Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ. Ó kí mi. I don't know what to say. I was 11 years nígbà tí mummy mi fi mí lẹ̀. Ìgbé was there. Like a mother, like a father, a companion, everything. But a lè bi Ọlọ́run léèrè pé kí ló tó fi ṣe yìí. A máa dúpẹ́ fún náà ní. Ewu mi ò lè jọ gbogbo.
Ẹ ká sọ gbogbo yẹn. Èmi jẹ́ ìyá mi. Láti 4 years ni mummy mi ti fi mí sílẹ̀. Ah.
Kan ṣoṣo tí mo ní láyé mi. Alábàdámọ̀ kan ṣoṣo tí mo ní. Ẹnìkan tó gbà mí pẹ̀lú gbogbo ṣùgbọ́n mi. Tó jẹ́ pé gbogbo ìjọ̀gbọ̀n mi tí wọ́n ṣe, ẹ̀rín ló máa fẹ́ rí lánàá ìyá Kristi ó tún dé. Ẹ gbà kúrò mi lẹ́wọ̀, gbogbo tó bá lóun fẹ́, ẹ bá mi ṣe fún. Mi kì í dán yìí. Àmọ́ ẹgbẹ́ ìrọ̀lẹ́ tí mo lè sọ, àtìgbà tí wọ́n sì mi ti kọ̀ mí sílẹ̀, tó ti kèmí àtàwọn àbúrò mi sílẹ̀. Ẹ̀gbọ́n wa nìkan náà. Àmọ́lé aláwo, àmọ́lé aláàfáà, àmọ́lé oníṣègùn. Tí kankan bá ti ṣe wá, lọ bẹ́ẹ̀ pé wo ó ti ṣẹlẹ̀. A nígbà tó jẹ́ pé jọ̀gbọ́n ẹ ti pọ̀ jù. Ọ̀yá, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Wọ́n ní sí, wọ́n ti pa fìtílà mi. Àtùpà inú ilé wa ti kú. Olórin yẹn sọ pé ó ní tìmùtìmù kẹ́gbìn dà sínú. Kò séèyàn mọ́. Olórin yẹn ní pé àgbà tó rọ̀ mọ́ ìkà. Ọbẹ̀ ajẹ́bẹ̀. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò níyà, mi ò ní bàbá, mi ò lẹ́yọ̀ kankan, èmi nìkan. Pẹ̀lú àwọn ọmọ yìí, ọ̀lẹ ni mí, Ọlọ́run. Ah, mi mọ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Àmọ́ mo mọ̀ pé Ọlọ́run wà síbẹ̀. Á dẹ̀ ṣiṣẹ́ síbẹ̀ bó ṣe yẹ kó ṣe. Ẹ ṣé. Christian kan tó máa ń kọ, wọ́n máa ń sọ pé mi ò mọ̀ kọ, wọ́n ní ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí.
Jésù nìkan lọ̀rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi o. Kò jẹ́ gbàgbé mi. Kò jẹ́ gbàgbé mi. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Self ó wá dé state tó dé yìí. Wọ́n máa rò ó, wọ́n máa rò ó, but tá a bá ti rò ó náà, ètò kù ṣáà ni pé ká máa dúpẹ́ sẹ́ pé Ọlọ́run ò fi òkú ìbà ojú wa jẹ́ sẹ́. Tó bá ṣẹlẹ̀ púpọ̀ náà wà tá a sunkún, ẹlòmíì máa sá lọ, ó máa padà dìnnà yẹ pé àkànjọ súnmọ́ra bákan bákan à ń ṣe fámìlì bẹ́ẹ̀ yẹn.
Praise the Lord.
Hallelujah.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá àti màmá tẹ̀sí. Mo lè dúpẹ́ ní wákàtí yìí náà. Ilé tẹ́ fi sílẹ̀ ẹ̀ ní délé gbòkó ọmọ lórúkọ Jésù. Lábẹ́ bó tilẹ̀ òkó rí, kẹ́ ẹ tó délé lórúkọ Jésù, ẹ máa rí àánú Ọlọ́run. Ilẹ̀kùn tó ti tì látọ̀dọ̀ tó ti pẹ́, Ọlọ́run máa ṣí ní wákàtí. Mo fẹ́ gbà wá ní ìyànjú kan ni o, má bínú. Mo fẹ́ kí gbogbo ènìyàn kó gbọ́ orin tí mo fẹ́ kọ, orin tí àǹtí mi kọ dáadáa ni. Lóòótọ́ èmi àti wọn máa ń jà. Àmọ́ orin yìí lọ báyìí wípé, má finú tán ènìyàn o, má dára dé ènìyàn o, má finú tán ènìyàn o, ènìyàn
Bí Jésù kò sí.
Má gbẹ́kẹ̀lé ènìyàn o, gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba o. Ọlọ́run ló tó gbára lé, Ọlọ́run ló tó fẹ̀yìntì. Afẹ́fẹ́ má fẹ́ yóò, ṣóun lọ́mọ aráyé. Praise the Lord. Orin tí mo mọ̀ pọ́n tí mi nífẹ̀ẹ́ jù. Mo ti ṣípá áńgẹ́lì ìrànlọ́wọ́ ẹgbẹ́ mi fò, nítorí pé ayé mi nílò ìrànlọ́wọ́.
Tèmi ni Miss Èyítọ́pẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ọpẹ́yẹmí. Madam Egbe Ọ̀run Mọ́rẹ́níkejì Basirat jẹ́ èèyàn tán nífẹ̀ẹ́, èèyàn tí ó jẹ́ ẹnìkan tó ń pé ah, gbogbo wa la nífẹ̀ẹ́ wọn pátápátá. Wọ́n jẹ́ nǹkan tó ń pé mi ò lè fi ṣeré nínú life mi, nítorí bí mo ṣe mọ̀ wọ́n, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ah, in fact, àwọn scammer ló jẹ́ kí n mọ̀ wọ́n, tó ń pé wọ́n scam mi through wọn. But alhamdulillahi, mo padà rí wọn. Ìjọ́ tí wọ́n scam mi náà ni mo rí wọn tó ń bá mi sọ pé àpò ń ṣàwọn o. Wọ́n jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ with love, with passions. In fact, a lè gbàgbé wọn rárá rárá nínú life mi, especially mi o.
Mi ò ní sunkún tèmi, I'm gonna be strong. Mo wà surprised pé Dayọ̀ gan bẹnu jẹ́ Dayọ̀. Ah, èmi ò ní sunkún. I will be strong. Ẹwà. Mo mọ Ẹwà in a very miraculous way. Kò kí ń ṣe ọ̀nà tí èèyàn máa ń sábà gbà meet èèyàn, ó wà miraculous, ó wà divine. Ó wà divine. Àmọ́ tabaníkà máa sọ, gbogbo ilẹ̀ ti mọ ìwà Ẹwà, àbí? Ẹ mọ̀ pé onínúure ni. Ẹ mọ̀ pé èèyàn tó dáa ni. Ẹ mọ̀ pé she is a selfless human being. Ó máa ń fẹ́ gbọ́ tẹlòmíì ṣáájú tiẹ̀. Àmọ́ ohun méjì ni mo ò ní gbàgbé Ẹwà fún láyé mi. Ó bá mi ṣọ̀rẹ́ dáadáa, ó fẹ́ràn mi dénúdénú, ó nífẹ̀ẹ́ mi. Àwọn kan máa sábà pé, ah, ṣé lesbian lẹ́yìn bá lè, èwo ni Ayọ̀mí, èwo ni Ayọ̀mí? That's what she calls me, Ayọ̀mí. Orúkọ tó máa ń pè mí nìyẹn. Ìyá mi ò sọ mí láyọ̀mí, bàbá mi ò sọ mí láyọ̀mí. Àmọ́ orúkọ tó máa ń pè mí Ayọ̀mí, Ayọ̀mí, Ayọ̀mí. Èmi dẹ̀ máa ń pè ní Ẹwà mi, Ẹwà mi. Nǹkan méjì tí mi ò ní gbàgbé láyé, ẹ ti mọ gbogbo wa ẹ má yẹ ká tún máa repeat ara wa. Àmọ́ ohun méjì tí mi ò ní gbàgbé láyé mi tí Ẹwà ṣe fún mi, Ọlọ́run lò ó fún mi ní ọdún tó kọjá. Ní ọdún tó kọjá, mo wà nínú ìrònú àti ìbànújẹ́ tó pọ̀ gan. Mo rò ó pin pé àbí kí n tiẹ̀ kú ni, torí things were very difficult. Ó sún mi, mo fẹ́ kúrò ní Facebook, mo fẹ́ kúrò ní Instagram, mo fẹ́ kúrò ní TikTok, mo fẹ́ cancel ayé mi gan, mo fẹ́ lo overdose kí n kàn sùn kí n má jí mọ́. And miraculously one day, bí bóyá bàbá mi tó ti kú ló lọ yọjú sí lójú oorun, Ọmọ yìí, ọmọ tó rí ẹgbàá lẹ́yìn, ó fẹ́ ṣe nǹkan tí ò dáa. Ó kàn déédéé pè mí ni, "Babe, babe, máa bọ̀ lọ́fíìsì." Mo ní níbo? Ó ní máa bọ̀ lọ́fíìsì, máa bọ̀ lọ́fíìsì, wá rí mi lọ́fíìsì. Àríkẹ́, o máa rántí ọjọ́ tí mò ń sọ yìí tí mo jókòó dé yìí ta tẹ́ tó dé láti ilé. Ó ní kí ṣáà máa bọ̀ lọ́fíìsì. Ìgbà tí mo tó dé, èrò ti pọ̀ tó fẹ́ rí. Later ó wá dé, mo ní, "Ah, ò bá ti ní kí n máa bọ̀ nílé, èwo ni kí n máa bọ̀ lọ́fíìsì òdẹ̀ tí dé?" Ó ní, "You go see me now, you go see me now, you go see me now." So bó ṣe dé, ó dá ọ̀rọ̀ lóhùn díẹ̀, ó ní kí n máa bọ̀. Mo ṣe wọlé, ó ní, "Ah, kí ló dé tó fẹ́ rọra ẹ̀ pé, kí ló dé tó fẹ́ para ẹ̀?" Mo ní tọ́sán pé mo fẹ́ para mi, kí ló mean by that? Ah, ó ní wá ọ̀rẹ́, ó máa jẹ̀yà láyé wa tó lọ jẹ́ lọ́run. Ó ní wò ó, ṣe bó ní Facebook page? Mo ní mo ní. Ó ní kí ló dé tó máa build Facebook page ẹ? Ó yá, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Àríkẹ́ mọ́jọ́ tí mò ń sọ yìí, ó tún kó oríṣiríṣi nǹkan fún mi. Àríkẹ́, ó yá, kó báyìí fún báyìí fún báyìí fún ní báyìí. Nylon bag kún. Mo ní kí ló dé ló ní ká mú wa? Ó ní "Mm-mm." Ó ní start building your Facebook page, go and start a program. Program tí mo ṣe lórí TikTok, ẹwà ló ní kí n bẹ̀rẹ̀. Ó ní wòlíì ní ẹ̀, ó wò dẹ̀ wúlò fún ara ẹ̀, kó tiẹ̀ wúlò fún àwọn ẹlòmíì náà. Bẹ̀rẹ̀ program Facebook ẹ, bẹ̀rẹ̀ sí promote ẹ̀. Tí ẹ send picture ẹ̀ kan tó fine, kó ṣàdúrà fáwọn èèyàn, "Good morning, God bless you today, God bless." Ó kọ́ mi pé kí n máa ṣe. Mass com graduate ni mí o, mi ò dẹ̀ ronú lọ síbẹ̀. Doctor lòun, medical doctor lòun, òun ló ń kọ́ mi ní gbogbo yẹn. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣe, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí í pick up. Gbogbo ohun tó ti kú, ó bẹ̀rẹ̀ sí í dà láàyè. And so many things. Ẹwà máa lọ bá àwọn tó fẹ́ ṣe nǹkan. Á ní, à, ẹ ṣe àmọ̀ Bùsọ́lá Ọ̀kẹ́lẹ́ ilé. Ah, ó mọ orí kankan o. Ẹ pé náà, ó máa kọrin fún yín. Wọ́n lè ní àwọn olówó tó tó owó láti pe irú Bùsọ́lá. Ah, ẹ má worry. Ah, ọ̀rẹ́ mi ni, ẹ̀yin ṣàmì tẹ bá ní wá. Á tún fowó ara ẹ̀ kún. Á tún máa sọ pé, ọ̀rẹ́, kí ló fẹ́ wọ̀? Wọ́n ní aṣọ pọ̀ lẹ̀. Mi fẹ́ kó wọ nǹkan tó ti ní ẹ̀ tẹ́lẹ̀. Mo fẹ́ kó wọṣọ tó ta lẹ́nu. Ìwọ náà ló máa sọ pé ta lẹ́nu. So àwọn tó ta lẹ́nu. Lọ ra agbá, lọ ra àwọn kan. Mo fẹ́ kó yọ ọ́ ní, yes, that's my friend, call me. Mo wá wò pé àbájẹ ni bèbí yìí. Báwo lobìnrin ṣe ń fẹ́ràn obìnrin ẹgbẹ́ ẹ̀ báyìí? Báwo lèèyàn ṣe ń nífẹ̀ẹ́ obìnrin ẹgbẹ́ ẹ̀ báyìí? Ìyẹn number one. Ó jí mi dìde nígbà tí mo ti rò ó pin. It is not over until it's over. Ẹlẹ́ẹ̀kejì rèé, ní last year yẹn kan náà, ó kù díẹ̀ ká ṣe 5 years orí òkè mi báyìí. I almost died. Àríkẹ́, mo fẹ́ kó súnmọ́ mi níbí báyìí. Torí pé ó ṣojú ẹ̀ ń jọ yẹn. Wọ́n jọ ń sá káàkiri ni. Mi ò mọ̀ bí spirit ẹ̀ ṣe máa ń bá sọ̀rọ̀. Ó kàn déédéé pè mí ni. Mi ò lè sọ̀rọ̀. Ọmọ tó bá mi ṣiṣẹ́ ló gbé. Ó ní mommy is very sick, she cannot talk. Ó ní she cannot what? Why is she not calling me? Òun tí ẹ wò pé kí ló dé tí kò tiẹ̀ pè òun. Tó lóru ọjọ́ yẹn, mo fẹ́ kó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ mi ní Elliot. O ò ní sọ̀rọ̀ kẹ̀, wàá sọ̀rọ̀. Sọ̀rọ̀, sọ̀rọ̀. You deserve to talk about her now. Everybody is talking about her. Sọ̀rọ̀, sọ̀rọ̀.
Wọ́n pè wọ́n pé, à, mummy Bùsọ́lá Òkè ara wọn yẹn, wọ́n ní no, ẹsẹ̀kẹsẹ̀ gbogbo àwọn tó fẹ́ wá rí wọn ní, wọ́n ní ó dé everybody.
Kí lẹ̀ ń sọ àgbọ̀n àgbọ̀n?
Wọ́n ní everybody, gbogbo èyí tó kù Àríkẹ́ máa dá wọn lóhùn fúnra ẹ̀. Pápápá ká tètè lọ ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ pé driver, a dẹ̀ délé wọn. Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ ní ó yá Àríkẹ́, a dẹ̀ ti ní lọ ra àwọn oògùn, tonic, everything, tètè lọ rà wá fún mi. Wọ́n dẹ̀ fúnra wọn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní treat wọn, fún wọn lóògùn. Ká tó kúrò ńbẹ̀, wọ́n fún wọn lọ́ṣẹ, wọ́n lò ó. Ká tó kúrò ńbẹ̀, ara wọn dẹ̀ wọ̀.
Àríkẹ́ ò mọ̀ bó ṣe máa ń ṣàlàyé ọ̀rọ̀ dáadáa torí kò lè sọ̀rọ̀ púpọ̀. Ní ọjọ́ yẹn, Egbin sunkún láti Ifọ̀ lórí òkè yìí, ó sunkún dé Elliot ni. Àti ìyá àbíbá, gbogbo wọn ló pè, ẹ gbà mí, nǹkan kan ò gbọdọ̀ ṣe Bùsọ́lá, nǹkan kan ò gbọdọ̀ ṣe Bùsọ́lá, ẹ gbà mí, nǹkan kan ò gbọdọ̀ ṣe Bùsọ́lá, Bùsọ́lá ò gbọdọ̀ kú. Ah, kí ni ká ti gbọ́? Wọ́n nígbà tó ń gbá Egbin ọ̀run rìn, ìgbà yẹn ló kú kú òjijì. Kí ni ká ti gbọ́? Wọ́n ní mo fi ṣe nǹkan ni, wọ́n ní kíní kan. Ó sunkún sunkún ló ń gbéra aṣọ ńlẹ̀. Bó ṣe fi ọwọ́ kan ara mi, bóyá dórí bedroom mi báyìí, ó pariwo pé, ah, ló bá bu ara mọ́lẹ̀. Ó yẹ dìde hospital, ẹ lọ ra Ẹ lọ ra wo. Doctor tó treat me later sọ lọ́jọ́ yẹn pé tó bá yẹ pé mo lo 3 minutes téèyàn ò wọlé wá gbà mí, bá give up the ghost lọ́jọ́ yẹn. Torí ẹ̀ tí bá pe Egbin ní áńgẹ́lì mi, àwọn kan ní àròdẹ̀ rárá, kí ló gbé fún ẹ? Áńgẹ́lì mi ni. Olúwa rán sí mi láti gba ẹ̀mí mi là ní ìgbà yẹn. Mi ò lè gbàgbé. She is not just my friend, she is my angel. Ohun tó bá wọ anybody ló lè sọ. Ẹ bà á jẹ́, kò tó nǹkan lára mi. Ẹ sọ̀rọ̀ ẹ̀ láì dáa, kò tó nǹkan lára mi. Tèmi kan ní pé my mom, my dad, my sister, my brother, my children, they were not there. She was the one there that God used for me, and I'm alive today because she took that step pé, "Ah, no, ẹnì ṣó níbẹ̀." Bí yá ọ̀bá kan túkọ̀ láàárọ̀ ọjọ́ kejì pé àsọ̀rí ọ̀rẹ́ ẹ̀ ti kú o. So tí ẹ̀kọ́ bá sọ fún mi pé kí n gbàgbé nípa Egbin, kò easy fún mi láti gbàgbé. Mo sun ẹkún dé orí òkè yìí. Ìgbà tí mo wá délẹ̀ kan, mo sáré lójú mi pé "Kí n má lọ fẹ́ kún ọ àwọn ẹlòmíì." Every day ni mo máa ń wo fídíò ẹ̀, máa wo títí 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 tí màá wá lo oògùn oorun because mi ò rọrùn sùn láti gbà tó ti kú. Mi ò rí natural oorun sùn láti gbà tó ti kú. Mo máa ń lo oògùn ni. Bí èmi á sọ pé, "Àwọn, you are using too much, too much of drug, too much of drug." Mi ò lè sùn natural. Bí wọ́n lẹ́yìn 40 days bí ó máa yànda ká sùn naturally báyìí o, torí àkí ń rọrùn sùn àfi tí wọ́n máa ń lo oògùn oorun. It is well. Mo fẹ́ kó dìde lórí ẹsẹ̀, gbogbo ẹni tó fẹ́ràn Ọlọ́run. Nínú ìrìn àjò mi, fẹ́ mímọ́ kan rí. Mo tọ́ka sí Calvary níbi ẹ̀jẹ̀ kan. Ìdánwò lòdì nínú sọ́tà méjì. Jésù ló kọ́ mi lọ́wọ́ ìṣẹ́gun dájú. Àwọn fẹ́ mi Jésù, kí n máa wojú rẹ̀. Kí n máa kọrin sí Jésù nípa oore rẹ̀. Nínú ògo mi, kí n gbóhùn sókè. Pé mo bọ́ ìjà kan mo lè rí ilé. Àlọ́ rẹ̀ ẹ̀sùn wa níbi microphone kejì rẹ̀. Oh. Èmi ò mọ bóyá fẹ́ kọrin o. Kò yé mi torí ìgbà tí mo ṣe tribute. Instead kì í ṣe tribute, mo kàn ń sunkún ní studio ni. Àmọ́ mo ń try láti wà strong. I'm trying to be strong. Ojú dẹ̀ máa ti gbogbo àwọn tó ń rò pé mo máa sunkún. Agbára yẹn, agbára, agbára yẹn, agbára. Sáré sọ wípé. Orí ọ̀fẹ́ òun ẹ̀dùn nílé mi. Gbogbo rẹ̀ yóò máa kọ́. Gbogbo ayé yóò sì mọ̀. Orí ọ̀fẹ́ ṣá, orí ọ̀fẹ́ ṣá. Ní Jésù fún aráyé. Àlọ́lára
Rí bí alẹ́ kájá ìnira pàpọ̀ alẹ́ láwọ̀. Agbára tó ń gbénú ọmọ ènìyàn. Àṣẹ tó ń gbénú àṣẹ, ọ̀rọ̀ tó ń gbénú ọ̀rọ̀. Agbára tá a fẹ́ gbé ọ̀run tó fi ń tú. Agbára tá a fúnni tó fi ń dè. Àrà lọ́ọ́ jùbúrọ́kà lọ́kà sẹ́rí ọlọ́ọ̀là. Wọ́n kúndé alẹ́ kàrà àbàtọ́ alẹ́ nìjà ìlera kàrà èjì wọ́wọ́ mi. Ọ̀rọ̀ Ọlọ́run akọ́dá yóò. Ọlọ́run mọ̀ sórí mọ́ lọ́dún ọmọ tún nǹkan ṣe. Ọlọ́run ayọ̀ kọ́dé lọ́wọ́ babaláwo. Ọlọ́run bí lè wọ́n mọ̀ sọ. Àpèjúbà kájúbà lọ́dọ̀ rẹ kí n tó máa lọ. Wọ́n lọ́ọ́ kọjá àlọ́ sẹ́rí àlọ́ kàdá yìí. Ọba yẹn ló ń lẹ̀mí, òun ló ń gbẹ̀mí, kò sẹ́ni tó lè bí. Àjùbà kọ́dá ayé, àjùbà ṣẹ̀dá ọ̀run, ọ̀rọ̀ mímọ́ gàdì. Wàlẹ́ jìbúrẹ́ ìkà lọ́nà sẹ́rí alẹ́ láwọn alákọ̀ọ́lẹ̀ alábàtúbì. Ẹgbẹ́ lákọ̀ọ́kẹ́ dìde, àṣẹ gbé ọ̀run ni mo wá pè. Wùnírà wùnírà alẹ́ ńlá sẹ́rí àlọ́kàjẹ́ ìlera bàtú alẹ́ láwọn. Àṣẹ ni wọ́n kọ́lé ara bàtú alẹ́ ńlá jìbìtú alẹ́ fì. Ẹ jẹ́ ká gbé ọba ọ̀rọ̀ kó sọ̀kalẹ̀. Agbára yẹn ló fi ń tú, òun ló fi ń dè, kì í ṣagbára ayé, agbára Ọlọ́run ni. Ẹ jẹ́ pé ó yá, ẹ bá fèdè pé Ọlọ́run ẹgbẹ́ ọ̀run o, kò yá jẹ́ fọwọ́. Ẹ jẹ́ pé bó ṣe yẹ ká pé, ẹ jẹ́ àfèdè pé kò yá jẹ́ fọwọ́. Ọlọ́run mọ̀ rẹ̀ ní kejì o, kò yá jẹ́ fọwọ́. Ẹ jẹ́ àfèdè pé yé ẹni aláwọ̀ kò yá jẹ́ fọwọ́. Ọlọ́run ẹgbẹ́ ọ̀run ló ní kí n sọ pé ṣí mi létí gbóhùn ẹ̀mí. Wọ́n kókà rán sẹ̀rí ọlọ́mọ jìbúráìkà. Ṣí mi létí gbóhùn ẹ̀mí. Ó ní ọba kan ṣoṣo tó múra o, ọba tó múra tó fà kókó o. Olódùmarè bàbá mi àtó fi ṣe ogun rán, òrọ́mọ̀lájò máa bọ́ wọn lọ, òrọ́mọ̀lájò wọlé tọmọ. Ó nọ̀rọ̀ wọn ò takò. Ẹgbẹ́ ọwọ́ yẹn sókè kájọ pé ṣí mi létí. Ọlọ́run ẹyẹlẹ́yẹlé o, ó ní ọ̀rọ̀ tí wá gbé ọ̀rọ̀ yàrá òkè o. Ó dẹni ọba fi ṣẹ́rán ló lè ka ìwé ògo. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi ọ̀nà yẹn sílẹ̀. Ẹ jẹ́ kí áńgẹ́lì yẹn wọlé wá pé òòrùn sókè sókè yìí o. Ayé ayérayé. Kí ọmọ ògo wọ ilé wá, kí àṣẹ yẹn wọlé. Torí pé àwọn onírò ti ṣe fẹ́ rí rẹ. Àwọn olólùfẹ́ rẹ ti wà bí wọ́n fẹ́ rí ẹ, wọ́n fẹ́ rí ẹ dára. Ó yá, àwa yóò sì rí ibùkún. Ojú ọjọ́ yẹn gbọ́dọ̀ yípo padà. Jèhófà sáà. Olórí ògo àràbọ̀wọ́ ìjà lálẹ́ o. Sẹ́yìn ọlọ́kàjà èlìrà màtú ẹlẹ́kà. Síbúrà ńlá síbúrà ńlẹ̀ àjàwọ́wọ́ àjàwọ́wọ́ wàrà ọkọ̀ ní ọ̀rọ̀ màtúfì èjì nọkọ èjì ọ̀rọ̀ má wà lẹ́dà sẹ́rí àlọ́mì. Ọgbẹ́nu òjò òjò ń rọ̀ tó bá rọ̀ á dá ó di sẹ́rísẹ́rí alẹ́ kájábúrò alẹ́ ta ìdá lé láwọ̀. Ni mo fi sọ pé òun ṣé mú ta ló lè bómi jà kò sí. Wọ́n lẹ́ka èjìbúra èjìbúra lẹ́ka sẹ́rí àlókì já wà. Òun ṣé mú ta ló lè bómi jà. Olúwa ló ní kádàrá o, kò mà ṣe yí padà o. Òun ṣé mú ta ló lè wálé. Ọlọ́run mọ́rẹ́ ní kẹ́ẹ̀jì. Wálé kí o wá ṣiṣẹ́ ògo. Wálé kí o wá ṣiṣẹ́ ayọ̀. Wà rakọ̀ ní ọ̀rọ̀ bọ̀ tí ọlẹ́wọ́jú ráìkà. Wà sẹ́rí àlọ́lá. Wà lẹ́gàjá. Wà lókùn sẹ́rí alẹ́fí. Àjíbọ́lá kàṣẹ́dá lọ́la àjìbúráìtà. Oníṣẹ́ ńlá. Àníwálé kí o wá ṣiṣẹ́ ògo.
Ọlọ́run mọ̀rẹ́ ní kejì wálé aláṣẹ ọ̀run wá. Ojú ọjọ́ yẹn ni mo fi rí. Ó ní wálé kí ó wá ṣiṣẹ́ ògo. Wálé aláṣẹ. Ó ní ejibiri bú ẹ̀ ṣàṣẹ kalẹ̀ o. Ejibiri bú ẹ̀ ṣàṣẹ. Àṣẹ mọ̀rẹ́ ní kejì. Wà lọ wọ́n kàrà bàtú ẹlẹ́dá jìbúra ìkà sẹ́rí alọ́kọjá ẹni wọ́n bì. Áńgẹ́lì ńlá wà rọ́ wọn náà kà sẹ́rí alọ́kọjá ẹni ní jìbúra alẹ́ kàtà ìfi. Èlìrà bá kú jìbúra kàtà àlọ́là oníṣẹ́ ńlá. Ẹ̀yin ẹlẹ́gbàájì ó lélẹ́rìíwọ́, ẹ̀yin ẹlẹ́rìíwọ́ lẹ́lẹ́gbàájì, ẹ̀yin tẹ́ fi ìyẹ́fò láì fapá kanra wọn. Ejibura ìwà sẹ́rí àlọ́kà ọ̀rọ̀ ńlá wọnú kẹ́tẹ́kẹ́tẹ́ ó fọ wògo jáde ajalẹ̀ kàràmà tún àlẹ́lá sẹ̀rí àlọ́fì agbára ńlá ni ó fọwọ́ sẹ́nu ẹja ejira kàlẹ́kà wà lọ́la sẹ̀rí àlọ́fì ọwọ́ náà ni tó gbẹ́ ẹrọ́dùn létí arákọ̀lé arábàtúkì ejinako ejina koko wàràbàtú àlẹ́lá sẹ̀rí àlọ́kàrà wà ó mú àkéjáde nínú omi. Ejibura ńlá, ejibura ńlá, ejibura ńlá, ejibura ńlá, Ọlọ́run àlómi, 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 ọba omi, ọba omi, gbéra ńlẹ̀ kó dìde, jimuta, jimuta, àlẹ́là wọ́n alẹ́ kàràmà tuntun. Àṣẹ tó fọ́jọ́ lọ́jọ́ fi yọ, àṣẹ tó fọ́ọ̀rùn lòrùn fi ràn, àṣẹ tó fọ́ mi lómi fi lágbára. Fàṣẹ rẹ gbọ́dọ̀ wọn dìde. Ẹ gbé ọwọ́ yẹn méjèèjì sókè. Ẹ jẹ́ kí n bí àwọn áńgẹ́lì ó ti ń ṣiṣẹ́ nínú ilé yìí. Àwọn tó fẹ́ wọlé ti wọlé. Bí ọwọ́ rẹ sókè, wọ́n kàn fẹ́ kó fi present yẹn pé ọba lọ́ba máa máa jẹ́ kì í ṣe èèyàn. Ẹ di ojú rẹ kó gbé ọwọ́ yẹn sókè. Mo fẹ́ kó rìn. Wọ́n kó rìn kan bí tẹ́lẹ̀. Ẹni ẹgbẹ́ ọ̀rọ̀ olómi yèrè o. Òjò yẹn dẹ̀ ti dé. Hey! Ẹ jẹ́ ìpalọ́rọ̀ àlọ́ mi. Ẹ̀jẹ̀ ẹ̀jìmọ́ kàlẹ́ kásẹ́rí àlọ́nà ẹ̀jìmúta ẹ̀jìrẹ́ kọ́lé àràbà túfú wọ́n lọ́wọ́ wà lẹ́kọ́ àsẹ̀rí àlọ́fí àsẹ̀rí àlọ́kà sẹ̀rísẹ̀rí àlọ́kùnrin àlọ́kà sẹ̀rí àlọ́wà jìbúráìkà wọ́n lọ́ mìíràn kọ́lé àràbà. Aṣọ òkun ẹgbẹ́ ọlọ́kẹ́dìdẹ́ sẹ̀rí àlọ́wọ́ sẹ̀rí àlọ́fí ẹ̀jìmọ́ àràbà dá ìlera àbàtú àlẹ́ láwà àṣì àṣà ó yẹ ẹgbẹ́ra lẹ́kẹ̀dìdẹ́ ẹ̀jìrẹ́ kọ́lé kásẹ̀rí àlọ́wà sẹ̀rí yá lọ́ka èjìwọ́rọ́ èjìrà bàtú àlẹ́là àṣẹ odò tó ṣàn tó ṣàn bá ti ṣàn kò ní wẹ̀yìn mọ́ àràmà táìdá lọ́la jíbúta àlẹ́kà àjìwọ́ àjìrà wákàlẹ́ sẹ́rí àlọ́dà èjìrà kà ní ṣẹlá. Wọ́n ti dé sípàdé, wọ́n ti dé sípàdé. Àwọn tá fi ṣẹ́rán, àwọn tó fi ṣẹ́rán o, wọ́n ti dé sípàdé. Wọ́n ní ẹwà bọ̀ síta sáàtì òní ṣẹlá. Wọ́n lọ ọlọ́kàlẹ́ ní sẹ́yà lọ́nà. Ọ̀rẹ́ ní kejì, ó yá nira, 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 wọ́n lọ́la sẹ́yà lọ́nà.
Ìjìrà o àkáyà. Ọmọ ní agara tó àjìrà. Ẹ̀rí ọlọ́lá o, agara tó àjìrà. Ìwọ náà bèrè o, bí ọwọ́ yẹn sókè. Sọ pé mo bèrè ẹ̀mí àkọ́sùn. Agara tó àjìrà. Ó yẹ tó àjìrà o. Agara tó àjìrà o. Bèrè agbára àṣẹ tuntun. Agara tó àjìrà. Mo bèrè ẹ̀mí àkọ́tún. Mo bèrè ẹ̀mí àkọ́tún. Agara búra jìrà ìkà lẹ́kọ̀ọ́ lọ́sẹ̀. Ó ní agara tó àjìrà. Olúwa bá mi tún agbára wọn ṣe, tún àṣẹ wọn ṣe. Wà lọ́la sẹ́rí àlọ́kà dáfí. Agara búra jìrà. Wọ́n bèrè ẹ̀mí àkọ́tún. Ju tàtẹ̀yìnwá lọ. Agara búra jìrà. Òní máa jẹ̀mú ayọ̀. Sẹ́rí àlọ́là. Jíbúrẹ́kà alẹ́ lé sẹ́rí àlọ́mi àjàwáwà àjàlá ìlú àjàgùnmọ̀kábì oníṣẹ́ ńlá wàlẹ́kà àsẹ̀rí àlọ́mi èjìwọ́wọ́ èjìráìkà èjìnàkọ ọba mi tó ti kọ́lé dé àràkà jíjì ọba àrà o bàbá pè á jẹ́ wàlẹ́kọ̀ọ́jà láàfin sẹ̀rí àlọ́kà òní ṣẹ́lá. Mọ́rẹ́ni kejì olórí ayé kó tẹ̀ ẹ́ sọ́fẹ́fẹ́ rẹ̀ ọ̀run kó forí jì rẹ̀ wàlẹ́kùn arábàtú alẹ́ láwà jìbúrẹ́ alẹ́ lásẹ̀ dáfí agbára orí òkè kó má dágbére àṣẹ orí òkè kó má lọ sẹ̀rí alẹ́ ká èjì wọ́wọ́ ẹni gbòrí sókè. Ayé ayé o. Kábíyèsí Jésù.
Onímájẹ̀mú ayọ̀. Onímájẹ̀mú ayọ̀. Onímájẹ̀mú ayọ̀. Máa gbàgbé ọ̀rọ̀ wa. Ẹgbọ́n náà, mo gbọ́ ohùn mẹ́ta kan. Bí ìyá àdúrà ṣe ń gbàdúrà lọ. Màlẹ́kà yẹn ní ká gbàdúrà wípé àṣẹ tó wà lórí òkè yóò gbúdọ̀ kúrò níbẹ̀. Sáré gbàdúrà yẹn kíákíá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. A pàṣẹ lórúkọ Jésù ọ̀rọ̀ bẹ̀ ọ́. Àṣẹ tí ń bẹ lórí òkè yóò gbúdọ̀ kúrò níbẹ̀. Ọlọ́run tó ń gbọ́ tó ń gbàdúrà lórí òkè yóò gbúdọ̀ kúrò níbẹ̀. Ọlọ́run wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run mọ́lẹ́ni kejì òkè ọ̀run. Ó gbúdọ̀ kúrò níbẹ̀. Lórúkọ Jésù àṣẹ rẹ kó wà níbí. Lórúkọ Jésù àṣẹ rẹ kó wà níbí. Jésù agbára wa.
Ṣe kí àyà yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Sẹ̀rí alákẹ̀dọ́ mi wọ̀.
Orúkọ mi ni Taiwo Ọládìméjì, High Chief, baálẹ̀ abúlé oko kò gbọ́dọ̀ kú, níbi tí gbogbo èèyàn mọ̀ tán ti ń ta màálù ká tó dé pápá. Egbin Ọ̀run jẹ́ nǹkan tí mo mọ̀ through ọ̀rẹ́ mi kan, artist ni, Ọlá Samuel. Òun ló kọ́ gbé mi lọ sí ilé Egbin Ọ̀run nígbà tó ń gbé Abaranjẹ Road. So ìgbà yẹn ni mo ti mọ̀. On prayer point tó máa ń ṣe lórí phone, ó máa ń send ẹ̀ sẹ́mi náà nígbà yẹn. Wàá rí i pé ògo Ọlọ́run á búyọ láyé ẹ̀ nípa iṣẹ́ tí ó mọ̀ sí tọ́lọ́run fi rán. Mo nígbàgbọ́ pé ohun tí Ọlọ́run bá lọ́wọ́ sí kò kí ń kú, iṣẹ́ tọ́lọ́run fi rán kò ní kú. Torí ẹ̀ mo fi èní ọ̀nà ẹ̀ láti wá síbí kọ́lọ́run tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Lórí èèyàn la lè pè wọ́n àti iṣẹ́ wọn.
Èèyàn
Nǹkan tẹ́yìn gan tún gèlè lára ẹ̀, bóyá probably àdúrà bí nǹkan kan tó jẹ́ àǹfààní fẹ́yìn náà nígbà tó wà láyé.
Irú èèyàn tí mo lè tí bá fẹ́ júwe Egbin Ọ̀run, according to that name she gave to herself, she's not an ordinary person. Kò ń ṣe èèyàn lásán, èèyàn tí Ọlọ́run fẹ́, tó yọ́nú sí, tó fi iṣẹ́ rán ni. And pẹ̀lú àdúrà tó ń gbà fáwọn èèyàn, iṣẹ́ àdúrà ẹ̀, mo rí pé ó ní ìmísí rere. Mo ní ó ní ìmísí rere. Mo gbà ládùúrà pé iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ṣe sílẹ̀ kó má dìbàjẹ́ kí ayé.
Àwọn lẹni fáwọn ọmọ ìjọ tí wọ́n rí wọn báyìí.
Àmọ̀ràn mi sí àwọn ọmọ ìjọ yìí ni pé kó má jẹ́ kí iṣẹ́ yìí kú. Àdúrà tó ń gbà nínú ìjọ yìí, èmi nígbàgbọ́, mo nígbàgbọ́ pé ó máa jẹ́ ìtẹ́wọ́gbà, kó máa tẹ̀síwájú torí iṣẹ́ Olúwa ni. Ẹ jẹ́ ká bomi rín kó lè máa gbèrú sí i. Àmọ̀ràn mi fún ìjọ nìyẹn.
Ẹ ṣé gan sa, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Aisha.
Rí how sweet she was. Ẹ wo age tí ó ti wà tó ti ń shoulder responsibilities. Kí ni age Egbin Ọ̀run gangan tó fi kú, tó fi lè máa nọ́ọ̀sì èèyàn láti 4 years? Ẹ wo age tó fúnra rẹ̀ tó ti ń shoulder responsibilities. These are the side of our life that people need to know. Àwọn ilé ìlàwọ̀ yẹn ní láti mọ̀ nípa ẹ̀. You have money, you don't have anybody in the family, no problem. Àwọn ló máa plan mọ́ ẹ máa pa ẹ́. Wọ́n gbowó school wa, kò dá wọn lóhùn. Wọ́n gbowó náà wá, wọ́n gbowó lé wá, wọ́n lè ló máa ṣàwọn òun ló ń gbọ́ ìnà o. Lórúkọ Jésù, a ò ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Ẹ̀yin ọbẹ̀ rí lógo. Ah, Olúwa ṣe. Olúwa ò ṣe. Olúwa ò ṣe. Mi ò débí rí o. Àwa ọ̀rẹ́ ẹ̀ láti inú TikTok nílé. Torí a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó dùn mí gidi gan ni pé mi ì rí arábìnrin náà rí. Bọ̀ tó ń ṣiṣẹ́ fún mi, ó ń pè mí, ó ń ṣàdúrà fún mi. Tí n bá message lórí TikTok. Níjọ́ tí mo kọ́kọ́ message, mo ní àwọn like ijó yìí o. Mo wá send sticker ó pọ̀ rẹ̀, mo wá ṣe àwọn tó jó rẹpẹtẹ sí báyìí. Wọ́n wá ní òun like àwọn like comment pé ah, wọ́n dẹ̀ sọ vision kan fún mi bẹ́ẹ̀ yẹn. Mo ní wẹ́, wọ́n ní ṣé àwọn lè rí nọ́mbà mi. Mo send nọ́mbà mi sí wọn. Wọ́n ní kí n ṣe hi lórí WhatsApp. Ṣe hi bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Tó wá dùn mí lẹ́nu pé ẹni tó ń ṣe àdúrà fún mi, tó ń ṣe oríṣiríṣi fún mi lórí tí mi ò mọ̀ rí, Ọjọ́ tí mo gbọ́, mo kọ́kọ́ ní no, it can't possible. Mo tún comment, mo ní you will live long. Mo tún ráwọn èèyàn tó tún tákù mí bẹ̀ pé àdúrà mi ò gbà. Ah, who is this? Bí ṣe lọ sí orí WhatsApp bẹ́ẹ̀, a ṣe mo ní nọ́mbà obìnrin lórí WhatsApp, jẹ́ kí n message. Mo bá message, "Somebody answer me please, is it true?" Mi tí ìrẹ́yìn kankan sọ. Hello, hello, mo ṣe à ń ṣe hello, somebody answer me, is it true? Ó pẹ́ o ni mo réyàn tó message mi padà. Mo réyàn tó message mi padà pé it's true. Pé lóòótọ́ ni. Mo ṣe yé yé yé. Ah! Láti ìgbà yẹn, bí kí n wọ pálọ̀ kí n gbọ́ ohùn, bí kí n wọ yàrá kí n gbọ́ ohùn, ohùn arábìnrin ni mo lè máa ń gbọ́. Ah! Máa wò pé ìjọ Sunday tí mo lè gbọ́ yìí, wọ́n ní wọ́n ti ń sin wọ́n lọ́wọ́. Báwo mi ṣe wá fẹ́ wẹ́? Mo ṣáà sọ pé Olúwa, mo máa wá church yìí kàn. Àwọn ọ̀rẹ́ mi tí mo wá sọ fún, àwọn náà wá send sticker kan sí mi pé àwọn ti bá mi rí kinní kan tí mo lè ṣe o, òun rèé o. Lọ́ bá send, ló bá di, lọ́ bá ní on the 6th náà ni wọ́n fẹ́ ṣe outing obìnrin yẹn. Ó better kẹ́ kúkú lọ, so kẹ́ ẹ lè ní fọkànbalẹ̀. Torí bẹ́ẹ̀ ṣe ní ẹ̀ ní fọkànbalẹ̀. Torí tí wọ́n bá pè mí nígbà tán wà láyé, wọ́n á ní, "Ah ah, màmá, ẹ nífẹ̀ẹ́." Màá ní mo nífẹ̀ẹ́. Ah, àsìkò tẹ́ ẹ mọ̀ mí sí ni. Ara mi ò yá, mo ń manage ara mi. Púpọ̀ nú ẹ̀, àdúrà yín ni. But màá wá, màá rí pé mo wá. Níjọ́ tí mo wá rí fídíò kan tí wọ́n sọ bus stop bíi tí church wọn wà, Alámẹ̀dà, mo ti grab ẹ̀ pé tí n bá ṣáà ti dé Alámẹ̀dà tí mo sọdá. Nígbà tí mo dẹ̀ ń bọ̀ lénìí, bẹ́ẹ̀ náà ni mo ṣe rìn sọdá, mo ní Ẹ̀gbin Ọ̀run ọ̀gbẹ́ni débi. So this is my first time to come in here. So ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Gbogbo àwa fans ẹ̀ ní TikTok ṣàwà ń bí? Àwa ń bí? God bless you. Torí obìnrin yẹn ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Olúwa bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Á pàṣẹ wọn rẹ. Olúwa tọ́jú àwọn ọmọ wọn.
Hallelujah. Hallelujah. Ìwọ tí inú ẹ dùn dáadáa, hallelujah. Ìwọ tó ní ìgbàgbọ́ nínú ìpè ìyá wa Ẹ̀gbin Ọ̀run, hallelujah. Ìwọ tó dẹ̀ ní fi orí òkè yìí sílẹ̀ nítorí pé Ọlọ́run Ẹ̀gbin Ọ̀run bẹ níbí báyìí, hallelujah. Lákọ̀ọ́kọ́, orúkọ tèmi ní TikTok MC ọ̀rọ̀ pọ̀ tó ká gbàgbà láyé. Ẹni tí ó bá jẹ́ tímọ́tímọ́ orí òkè yìí kò ní sọ pé òun ò rojú ìrí. Ìyẹn ni pé aṣojú àtúnṣe kíni àtúnṣẹyìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ló lọ lórí social media, ẹlòmíì ìgbà tí kò tiẹ̀ mọ màmá bóyá nǹkan péré lórí màmá rí, ẹlòmíì ẹ̀mejì tó bá máa sọ̀rọ̀ á lọ́wọ́n jọ ń mú, àwọn jọ ń jí, àwọn jọ ń jẹun ni. Kí ni kí ra wa ìwà sọ? Mo fẹ́ lè sọ pé kò sí gbà Monday tí mi ò kí ń wá bí láì ṣe pọ̀ ṣe program àbí mo parọ́ bí báyìí. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n bọ́ síta láti wá sọ̀rọ̀ ni pé mi ò wá sọ̀rọ̀ nípa ìyá yìí. Mo kàn fẹ́ fi ìgbésí ayé wọn sọ̀rọ̀ fún gbogbo wọn èèyàn tí wọ́n ń wò wá káàkiri àti àwọn tó wà níbí. Ó ní pé ẹ jọ̀ọ́, wọ́n máa ń sọ pé o fẹ́ tàn ṣùgbọ́n o fẹ́ nítàn, o ò ní pẹ́ tán. There are some secret places, there are some hidden secrets nípa ìyá wa yìí tó lọ tí a lot of people tí wọ́n ò mọ̀, tí mo dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo èèyàn tó wà níbí ká cultivate habit yẹn. Mi ò ní parọ́ tán yẹn, láti ìgbà tí ìyá yìí ti lọ ni mo ti ń try àti máa cultivate habit yẹn. Ìyẹn ni pé even at your painful part, Di ẹ̀rín sí èèyàn lójú. Am I communicating? A lot of times, mo ti mọ ìyá ń sìn kò ń ṣègbà tí wọ́n dórí òkè ilé rárá. I am very sure the family can bear me witness. Ìgbà tí ìyá ṣì wà ní tọ́fíìsì wọn ṣì wà nínú Lamẹ́kò, wọn tẹ̀ tí dórí òkè rẹ̀ rárá. Ṣọ́ọ̀bù wọn wà níbi tabaka tó dé Lamẹ́kò, ẹ̀yin tẹ́ bá ti mọ Ìgbín Ọ̀run tipẹ́tipẹ́. Kò tí ì sí POP ń bẹ̀ dèpòdépò ń pé o fẹ́ wọlé tẹ́ ara ẹ máa tutù dáadáa. Àwọn thing tí mo kọ̀ mọ̀ nípa bàbá yìí, ìyá yìí, láti ìgbà yẹn títí di ìgbà tí wọ́n fi sùn nínú Olúwa ni pé ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ó ń sunkún nínú ilé. Eléyìí ń sọ̀rọ̀ èpè o, ọ̀pọ̀ ìgbà ló ń sunkún nínú ilé, ṣùgbọ́n tó bá dé ta ẹni mọ̀ kó ń sunkún o. Ìwọ tó dẹ̀ ń sunkún, á tún máa gbà ẹ́ ní ìmọ̀ràn. Àbí mo ṣé mo sòótọ́? Á tún máa gbà ẹ́ ní ìmọ̀ràn pé ah, nǹkan most of the time ló jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ yẹn ó ń ṣẹ̀wọ̀n fún ara wọn. Á dẹ̀ máa tún máa gbà ẹ́ nímọ̀ràn pé ah, má sunkún, má ṣe bẹ́ẹ̀, ayé ò tán síbẹ̀, ayé ò parẹ́ síbẹ̀, ayé ò lọ, kíní kan. Even including there is a spiritual stores tí wọ́n ní, tí wọ́n ṣe pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé èyí tó fi tọrẹ lọ́fẹ̀ẹ́ ló pọ̀. A lot of time ló jẹ́ pé tá a bá lọ bẹ̀, tá a bá ṣe gbogbo ẹ̀, ìgbà tó bá ní ọya ọ̀rọ̀ pọ̀, ẹ má worry, ẹ má worry. Àríkẹ́ ò bá mi kó ele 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 bá ń kó fọ̀rọ̀ pọ̀. Tí wọ́n máa ní màmá èló kí n ṣe tí wọ́n ẹ serious, ẹ máa lọ jọ. Am I lying? Ẹ jẹ́ ká celebrate ìyá yẹn. But please, ẹ jọ̀ọ́, gbogbo èèyàn tó bá wà bí, tó bá jẹ́ ₦5 ló ní, ẹ má yẹ kó jẹ́ pé a kàn sọ pé Ìgbín Ọ̀run de Ìgbín Ọ̀run da, ẹ jẹ́ ká kọ́ ìwà níbẹ̀. If you have ₦5, tó bá jẹ́ pé ní ₦5 yẹn, ₦3 ló lè fi dún ọmọ láì ní kejì ẹnu, ìwọ náà má lè ṣú náírà yẹn. That is kind of person tí Ìgbín Ọ̀run jẹ́. Most of the time, PA ọ lè be a witness, tí bá wọ ọ́fíìsì wọn, ó tó stage kan tí bá ti débẹ̀ pé mo fẹ́ rí wọn, PA máa ní ẹ dúró o, ẹ jẹ́ kó wọn àlejò lọ ná, tó wọn àlejò bá lọ, ẹ̀yin máa wọlé. Kí ló fà á? Ọmọ bọ̀rọ̀ wọn ò tọ́ bọ̀rọ̀. A lè sọ̀rọ̀ 2 hours. Àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ wọn, wọ́n lè bí ẹ̀mí, a lè sọ̀rọ̀ 2 hours, 3 hours, a lè máa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ wọn, máa realize tó bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ wọn ní à ọ̀rọ̀ pọ̀ lánàá, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ níjẹta, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ ní last week, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ tó jẹ́ personal issue tí wọ́n. Nǹkan tí mo máa ń béèrè lọ́wọ́ wọn ni pé, mummy, ta ló ń bá yín solve ti yín? There was a day tí wọ́n lọ sí, mo rí wọn jọ Monday bíbá, àwọn náà wọ́n gba drip, wọ́n pé orí àwọn gan, ó yẹ kí wọ́n wá sí program mi. Wọ́n wá ń bẹ̀ mí pé ah, kí n má bínú, wọn lè wá pé wọ́n gba drip. Gbà tó di Tuesday, wọ́n ní kí wọ́n rẹ̀ wọ́n lọ́fíìsì. Gbà tí wọ́n dé ọ́fíìsì, wọ́n fi drip tó ṣì ń gbà wọ́n mi pé wọ́n ṣì ń gba drip, orí àwọn gan. Mo ní ẹ̀dẹ̀ tó wà lọ́fíìsì. Kí ló tẹ̀lé rest? Ó ní tí n bá rest, gbogbo àwọn tí mò ń dá lóhùn ìkọ́. So even at her own deadest part, ó sì ń ran àwọn èèyàn lọ́wọ́. Please, for God's sake, go watching us live and direct àti gbogbo èèyàn tó wà níbí, ẹ jẹ́ ká mú ìwà yìí ká mú kọ́. Má jẹ́ kó jẹ́ pé a kò máa péjọ pọ̀ sí bíbá yìí láti máa sunkún àbí ìwà yẹn ní kẹ́jẹ́ ká náà ṣe kí ni ká mú sọ́wọ́ ká lè máa múlò. Ọlọ́run àbùkún wa o.
No matter how little you are making, always make yourself happy. Tó bá ní ó jèrè 10,000, tọ́jú 5,000, wọṣọ, gbéra ẹ lọ Shoprite. Yéé fi gbogbo ìgbà kó ọ̀rọ̀ ọmọlé àyà, gbéra ẹ lọ Shoprite, ra chicken, jókòó lẹ́nu ọ̀nà ọbẹ̀ kó jẹ́. Ra chicken aláta yẹn ló dáa. Then Shoprite wá ní wọ́n máa ń pè kíní kan ní concoction rice wọn, ó máa ń ní edé nǹkan kan nú. Rà á jẹ́, gba five alive oníke yẹn, mú rí pé ó gúnfẹ̀ẹ́. Ẹ̀kọ̀ọ̀kan gbéra ẹ lọ sí hòtẹ́ẹ̀lì tí wọn kì í paná. Ọlọ́run lọ ti gba nọ́mbà mánéjà hòtẹ́ẹ̀lì yẹn lẹ̀ ní kán bẹ́ẹ̀ reserve room 104, kán tan AC ẹ̀ kó máa ṣiṣẹ́. Débẹ̀ wọlé.
Sanra kan sùn. Kéèyàn bọ́ lọ́wọ́ máa fọwọ́ gbá orí gbá ọrùn kílẹ̀ tó mọ́. Wàhálà ń pààyàn o. Ẹlòmíì ìjọ ọdún nìkan ló máa ń jẹ chicken tí wọ́n fi ṣe ẹ́ ni. Àwọn kan wá ra tọ́kí, wọ́n ra adìyẹ lọ, èèyàn máa rẹ ẹsẹ̀ adìyẹ, ṣáṣẹ́ pé ẹsẹ̀ fún ẹni tó fẹ́ rìn kú ni, kí ló ń fẹsẹ̀ ṣe? Ẹsẹ̀ tó ní òtí lò tán, olóòrùn ẹsẹ̀ adìyẹ pẹ̀lẹ́ ẹlẹ́lẹ́dìyẹ. Àwọn èèyàn DJ chicken. Mo yẹ wáyé tábà yìí kó mi wáyé nìsín, ó níbi kan níbi ọ̀nà Vespa, mo ti fẹ́ lọ jẹ pẹpẹ súpù ẹlẹ́ja, point and kill 6,000. Ọ̀dọ̀ yánu ẹ̀ ní ṣòfò, màá débẹ̀, màá ra ńlá, màá ní kọ́ bá mi pa, màá máa fi nǹkan kan tilẹ̀ kó tó rẹ́dì, màá jẹ tán, wàá làágùn burúkú dànù, wàá bọ́ lọ́wọ́ kí àwọn àlò paracetamol burúkú kan kiri, ogun ayé ò ní gbé wa lọ.
Lọ́dà tí yóò bá lọ́ba. Lọ́dà tí yóò bá lọ́ba wá. Lọ́dà tí yóò bá lọ́ba. Ìmọ̀ràn Èṣù ti dá sán. Ọ̀tá tó gbógun sí mi. Wọ́n sì lé mi pé òní pa. Tí wọ́n lé pé òní mi. Àwọn tó lọ́wọ́ ìlérí. Lálẹ́ ó kò bàrà o. Bàbá wa gbẹ̀mí náà ga. Jẹ́ kí n borí ọ̀tá. Ẹgbọ́n lọ, ṣèbí ilé ológo la wà gbé ọmọ Jésù yé. Àwọn ológo sọ́ọ̀lù ilé ológo, ẹ̀wà lójú ẹ̀. Ìrìnàjò Jésù dáadáa. Ìrìnàjò Jésù dáadáa. Èmi àjíjọ Jésù dáadáa. Èmi àjíjọ Jésù dáadáa. Èmi àjọmọ́ Jésù dáadáa. Èmi àjọmọ́ Jésù dáadáa. We go dey hail, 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 Ọ̀pẹ́ onílù, onílù ẹgbẹ́ ọ̀run, àbúrò ẹlẹ́yẹlé. Gbogbo ẹ̀dá síbẹ̀ níbí. Rárá, mo fẹ́ bẹ̀rẹ̀ question. Ṣé o like ọ̀tá ẹ̀? O like ọ̀tá ẹ̀? O like ọ̀tá ẹ̀? Èmi ò pa tọ̀tá mi rárá. Ó yẹ sọ wípé ara wọn ò yá òun ẹ́. Ara wọn ò yá. Àwọn tí kò ní mi níbi ara ò yá. Àwọn tí kò ní mi níbi ara ò yá. Ó yẹ sọ wípé ègbé ọ̀run, ègbé ọ̀run, ègbé ọ̀run. Orúkọ yẹn ò ní kú. Orúkọ yẹn ò ní bàjẹ́. Orí òkè yẹn ò ní kú. Orí òkè tọ́lọ́run ti ń gbọ́ àdúrà. Orí òkè tọ́lọ́run ti ṣiṣẹ́ ìyanu. Orúkọ yẹn ò ní kú láéláéláé lórúkọ Jésù. Ẹ gbọ́dọ̀, ẹ dọ́nà, ẹ sì máa làlùjọ ẹni sùúrù. Gbogbo ẹ̀yin tẹ́gbìn ọ̀run. Mo fẹ́ kẹ́ ẹ rẹ́dí orin yìí. Ègbìn ọ̀run mountain ti gbogbo wa ni. Lórúkọ Jésù. Kò ní rọ̀ sí.
Iṣẹ́ ìránṣẹ́ ò dúró. Iṣẹ́ ìránṣẹ́ ò dúró. Sáré kọrin, sáré kọrin. Kọ́kọ́rọ́ dà. Bàbá mi mọ̀ bàbá lókè, bàbá lókè kò ti dé. Bàbá mi mọ̀ bàbá lókè, bàbá lókè kò ti dé. Bàbá mi mọ̀ bàbá lókè, bàbá lókè àwa ti dé.
Orúkọ mi ni Àdàbẹ̀mí Yusuf Samuel. Mo jẹ́ ìkan nínú àwọn olórin ẹ̀mí ní Kérúbù àti ní Sẹ́ráfò. Ẹgbẹ́ ọ̀run wọn jẹ́ èèyàn tó dára, tó rẹwà, torí bọ́n ṣe lóyà sí èmi personally, sí ministry mi ló gbé mi náà débi báyìí ni mo ṣe ń turn up ní gbogbo program wọn. So mo dẹ̀ gbàdúrà ilé tí wọ́n fi ń lẹ̀ kó má bàjẹ́, kó má dàrú, ibi tọ́wà náà kọ́lọ́run kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. So gbogbo àwa tí a ń gbọ́ wa níbikíbi tí a bá ti wà, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ a máa sọ nǹkan tó dáa nípa wọn. Ọlọ́run á dá gbogbo wa sí, àní rí wàhálà. Jésù Olúwa wa.
Ọlọ́run ló rán níṣẹ́. Áńgẹ́lì tọ́lọ́run rán màní. Ó ti jíṣẹ́, ó sì tún padà. Gbogbo èèyàn, ẹ bá wa dúpẹ́ o. Orin tí mo kọ fún màmá, mo kọ ìgbín ọ̀run òwe, ìgbín ọ̀run òwe. Bó délé kí o kílé, bó dọ́nà kó kọ́nà, ìgbín ọ̀run òwe. A máa dúpẹ́ lónìí, ọpẹ́ la fẹ́ dá. Ọ̀nà ọpẹ́ wa pọ̀, a ò lè sọ́nà. Àmọ́ ó síbẹ̀síbẹ̀, a ó ṣe wọ́n tí a lè ṣe. Bàbá aláàánú wa, a má ṣe o bàbá. Wíwá tí a wà láyé, agbára wa kọ́. Ìdílé dúró lórí ẹsẹ̀ rẹ̀, máa juwọ́ sí Ọlọ́run. Wíwá tí mo wà láyé, ògo ni orúkọ rẹ̀, juwọ́ rẹ̀ dáadáa sí i. Wíwá tí mo wà láyé, agbára mi kọ́. Olórí ogun, wíwá tí mo wà láyé, ògo ni orúkọ rẹ̀. Wọ́n ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé Ọlọ́run ìgbé ọ̀run wà láàyè. Ọlọ́run ìgbé ọ̀run wà láàyè. Ǹjẹ́ o ṣetán láti gbé ẹsẹ̀ rẹ? Things are getting better. Things are getting better. But the Lord is on control. Things are getting better. Things are getting better. Things are getting better. Sọ̀rọ̀ sókè. Things are getting better. Things are getting better. But the Lord is on control. Things are getting Fò sókè. Pariwo èṣù ti ya wèrè. Fò sókè dáadáa níwájú Ọlọ́run ẹgbẹ́ ọ̀run. Ọlọ́run mi kò mọ̀ pẹ́ tó dà wọ́n. Ìjọ mọ́lẹ̀. Ọlọ́run wa àwọn pẹ́ tó dá wá o. Èyí tí ẹ ṣe láyé wa ló mú wa wá dúpẹ́. Ọdún sẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́, ó mórí tó bá kọ́. Àti máa gbọ́, àti máa gbọ́, Olúwa dára sí tó pọ̀. Àti máa gbọ́, àti máa gbọ́, Olúwa dára sí mi.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.